A kú ojúmọ́. Today I'll be talking about work being the antidote for poverty. And I'll be making reference with the poetry written by Alàgbà J.F. Odunjo. The poetry says, "Iṣẹ́ ni oògùn ìṣẹ́." Work is the antidote for poverty. And this is especially for our children, even for some adults. And so I would like for you to pass on the message, share it with your children. It says, "Iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra síṣẹ́, ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń di ẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a tẹra mọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́ṣin léèkàn. Bí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í lè tọ́jọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá lará, ìgúnpá ní iyèkan. Bí ayé bá ń fẹ́ ọ lónìí, bí o bá lówó lọ́wọ́ ni wọ́n á máa fẹ́ ọ lọ́la. Tàbí bí o bá wà ní ipò àtàtà, ayé á yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o dẹni ń rágó, kí o rí bí ayé ti ń yínmú sí ọ. Ẹ̀kọ́ sì tún ń sọ ni dọ̀gá. Múra kí o kọ́ ọ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fi ẹ̀kọ́ ṣẹ̀rìnrín, dákun, má ṣe fi ara wé wọn. Ìyà ń bọ̀ fọ́mọ tí ò gbọ́n, ẹkún ń bẹ fọ́mọ tí ń sáré kiri. Má fòwúrọ̀ ṣeré, ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ." Whatever skill you are able to learn, learn it well. If you are in school, face school squarely so that you can excel and become great in life. If you joke with your skills, you joke with learning in school, it is going to be a sorry case because work is the antidote for poverty. When you are able to acquire skills and you are good at it, when you excel through school and you get some good job, you'll be confident of yourself and you will not have to suffer in the hands of poverty. I know it is God, Ọlọ́run nìkan ló lè ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kó ṣe, kó ṣiṣẹ́ èyí tí í ṣe oògùn ìṣẹ́. Kí Olódùmarè kó gbà fún gbogbo wa. Have you subscribed to my social media handles? Subscribe on my YouTube channel, Beyond Culture with Bola Akin. Follow me on Facebook. Follow me on TikTok and on Instagram. Ó dìgbà kan náà.